Tó etí tó gbà lọ, wọ́n ní pé ó yẹ kó gbá bọ̀. Èèyàn 100 ló ti wá forúkọsílẹ̀ báyìí fún ìdíje Yorùbá onímọ̀ ìjìnlẹ̀. Ìforúkọsílẹ̀ ti wá parí báyìí. Lọ́gbọ̀njọ́ lóṣù kejì tá a wà nínú rẹ̀ yìí ní ìpele alákọ̀ọ́kọ́ yóò wáyé, níbi tí àwọn èèyàn ti máa figagbága. Orí Facebook Live láti máa ṣe. Gbogbo ìbéèrè tá a bá ń bi àwọn èèyàn, ẹ máa rí bí wọ́n ṣe ń dáhùn rẹ̀, ẹ máa rí àwọn ìbéèrè tá à ń béèrè, ẹ máa rí àwọn ìdáhùn wọn náà. Ṣùgbọ́n kó tó dìgbà yẹn, a máa ṣe àwọn ìgbédánwò kan táwọn olóyìnbó ń pè ní test run fún ìdíje yìí láti bá a fi lè máa gbáradì sílẹ̀ fún ìpele alákọ̀ọ́kọ́. Ẹ máa retí wa lórí Facebook Live níbi tí a ti máa ṣe àwọn ìgbédánwò yìí. Fún àǹfààní àwa tá a wà lórí àwọn ìkànnì bíi Twitter, TikTok, LinkedIn, Instagram, Thread, YouTube. Ẹ̀yin tẹ́ wà lórí àwọn ìkànnì wọ̀nyí, ẹ ní láti darapọ̀ mọ́ wa lórí Facebook torí pé orí Facebook Live láti máa ṣe gbogbo nǹkan tó jẹ mọ́ ìdíje yìí. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.